Ẹ fẹ́ jẹ̀bùn?
Bẹ́ẹ̀ni.
Bí èló lẹ tí ẹ fẹ́ jẹ gan?
Tó bá tó 200,000.
Kò bad. Ẹ tí ẹ mú kékeré. Ẹ káàbọ̀. Ìbéèrè kìíní fún ₦10,000. Ìlú wo ni eégún àjẹ́ wà nílẹ̀ Yorùbá? Ifẹ̀, Olúgbọ́n, Ìjerò, Òkìtìpupa.
Ìjerò.
Hey, 10,000 ti dúró o.
Àbí?
Ok. Ìbéèrè kejì fún ₦20,000. Ta ni ó bá Kabirat Káfídípẹ̀ kópa nínú eré sinimá Ṣaworo Idẹ? Kúnlé Bántẹ́fà, Kúnlé Afọláyan, Kúnlé Afod, Kúnlé Anífowóṣe.
Kúnlé Afọláyan.
Ṣé rántí ipa tó kó, orúkọ tí wọ́n ń pe orúkọ rẹ̀ nínú eré ọ̀hún?
Arẹ́sẹ̀jábàtà.
Ìbéèrè kẹta. Nínú ìjọba ilẹ̀ Ọ̀yọ́ ní ayé àtijọ́, mélòó ni àwọn afọbajẹ tí a mọ̀ sí Ọ̀yọ́mèsì? 5, 7, 10, 16.
Afọbajẹ méje ni.
Ìbéèrè kẹrin. Ta ló ṣe fíìmù Àpáàdì jáde? Tóyìn Aimakhu, Bímbọ́ Ọ̀ṣìn, Fúnkẹ́ Akíndélé, Fathia Balogun.
Fúnkẹ́ Akíndélé.
Ìbéèrè karùn-ún. Sinimá Yorùbá wo ni ó jẹ́ pé àwọn obìnrin nìkan ló kópa nínú ẹ̀? Lágbóńdókò, Lábàlú, Lágídígba, Lábọ̀nròkí.
Lágídígba.
Ẹ jẹ́ ká bọ́ sí apá kejì lẹ́yìn ìgbà tẹ́ ti jẹ 50,000 báyìí. Báwo nínú yín ṣe dùn sí 50,000 tẹ́ jẹ báyìí?
Àgídí.
Ó dáa, ẹ jẹ́ ká wò bóyá ẹ tún bẹ́ẹ̀ ṣe gba 50,000 yìí.
Lágbára Ọlọ́run, máa gba gbogbo ẹ̀.
Ẹ gba gbogbo ẹ̀. Ọ̀dà ọ̀ya. Ẹ bá mi wàwòrán yìí, kí ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá?
Gbà.
Kí ni wọ́n ń pè àwòrán yìí nílẹ̀ Yorùbá?
Ìdí Ọ̀ṣun Òṣogbo.
Kí ni wọ́n ń pè àwòrán yìí nílẹ̀ Yorùbá?
Ìlú Dùndún.
Kí ni wọ́n ń pè àwòrán yìí nílẹ̀ Yorùbá?
Àlégbà.
Kí ni wọ́n ń pè àwòrán yìí nílẹ̀ Yorùbá?
Ẹ̀yọ̀.
Ẹ wò dáadáa o.
Eré ẹyọ. Ẹ̀yin aráalé, ẹ máa bá wa fọ́lọ̀ ètò yìí dáadáa. Ìbílẹ̀ TV Yorùbá.